Èké ńlá báláwùn yóò sì mú gbé ẹfun bẹnu. Èmi Àníkẹ́ Adé, mo tún ti dé sí yín lọ o bí nǹkan. Èmi Àníkẹ́ dé bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn, tí mo ti ń rọ̀ bí òwe. Gbogbo ọmọ Oǹdó tí bá ń bẹ níbí, ẹ̀ mọ́ bọ̀ kẹwàá gbọ́ríkẹ́ àwọn bàbá tó bí yín lọ́mọ. Oǹdó ọmọ Múdà Ilátù, ọmọ àwọn gbọ́ kìkì kí ó kẹ́ tí ń gbómìnà nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ lẹ́sìdá, ọmọ ẹlẹ́wù wọ ìwọ yìí, ọmọ alágógó dẹ, Oǹdó ọmọ jajajaja mo ní bòǹdò bá ń jẹjẹ mọ́ jajajaja ni wọ́n mọ̀ kì nílé bàbá tó bí yín lọ́mọ. Oǹdó kò gbọdọ̀ jẹ́wé ẹran, ẹ ò sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀. Ọmọ adókọ́ lójú ràwẹ́ o, mo ní kí n yàrá ọmọ gbọ́n sí ni. Oǹdó ọmọ Múdà Ilátù, ọmọ bó finá aláràgbẹ̀dẹ wọn náà ó ṣeun, bó finá aláràgbẹ̀dẹ wọn náà ó ṣeun. Ọmọ fínáfínà, mo ní fínáfínà fínà mẹ́bí ń bẹ lálàgbẹ̀dẹ ni. Ire ni wọ́n ti ń bọ̀ lọ́ọ́ bá mọ́kọ́ wá. Èmi náà ò ní mùsùlùbọ̀ fàlàgbẹ̀dẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Oǹdó ọmọ Múdà Ilátù lónìí mórí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ rí mi wò bí ìran ọ̀rí, ọwọ́ tó fi ń tẹ láìkì yẹn, èyí tó fi ń kọ́mẹ́ǹtì yẹn, eléyìí tó fi ń ṣe ẹ̀yẹn, ò ní fi ròkú wọlé, ọmọ màmá ní fi ròkú jáde. Ẹ̀rí bàbá ń bi léèrè pé ta ló ń kéwì yìí, èmi á jí àmọ́ súrátù ike ànábì náà ní ọjà rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ rí mi wò bí ìran, èmi láwọn máa rí, ẹ̀yin ni wọ́n máa bá. A ò ní fẹ́lẹ́ ìṣàṣemọ́ lọ́lọ́ ọlọ́wọ́n ọba làwùrà.